Ẹ káàárọ̀, àkójúmọ́ àkójúmọmọ. Èní tún ní ọjọ́ Jímọ̀, ọjọ́ èyí tí ó gbẹ̀yìn ọ̀sẹ̀, ọjọ́ kejì èyí tí ó máa gbẹ̀yìn ọ̀sẹ̀, òun náà ni èní jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ kí a wà láyé wà láàyè láti ọjọ́ Sunday tí ó pa wá mọ́ sí Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Ọlọ́run náà ni títí dọjọ́ èní. Ẹ rí pé ọpẹ́ ló yẹ ká yẹ fún Ọlọ́run torí pé ọ̀pọ̀ lájọ wà láyé ní ìwòyí Sunday táyà tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àmọ́ tí wọn kò ṣeé ṣe fún mọ́, àmọ́ ní tiwa ó pa wá mọ́, ó mú gbogbo ewu ó kún ré kọjá ní oore tiwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Èní ni ọjọ́ Jímọ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 2022, 9/9/2022. Èní ni, èní ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkòrí ẹ̀kọ́ ọ̀run ṣí ti tèní, òun náà ni bí Ọlọ́run bá sọ̀rọ̀, bí Ọlọ́run bá sọ̀rọ̀, òun ni àkòrí ti ẹ̀kọ́ ti tèní. A ti gbọ́ ti tàná, a tún máa gbọ́ ti tèní. Ọlọ́run náà ni ló jẹ́ kí ó ṣeé ṣe fún wa. Láì jẹ́ ká gbọ́ tàná, Ọlọ́run náà ni ló máa jẹ́ kí tèní náà kí ó ṣeé ṣe fún wa. Etí ìgbọ́ àti àgbàṣe àgbàládùra kí Ọlọ́run kí ó fún wa ní orúkọ Jésù. Kó ṣe wá ní olùṣe ọ̀rọ̀ rẹ̀, kí ó má ṣe wá ní olùgbọ́ ọ̀rọ̀ rẹ̀ lásán. Orí ètò Ọ̀run Ṣí la wà láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀? Òun náà ni a fẹ́ yànnàná báyìí láti inú ìwé Ọ̀run Ṣí jáde. Ẹ jẹ́ máa bá wa ká lọ. A máa rí Bíbélì kà wá, a máa rí àkọ́sórí ẹ̀kọ́ ti tèní kà nínú Isaiah 55 verse 11. Isaiah 55 verse 11, òun láti máa rí àkọ́sórí ti tèní kà. Ẹ máa bá wa ká. Èyí tí ó kà báyìí pé, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde yóò rí, kì yóò padà sí ọ̀dọ̀ mi lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán an, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán an. Òun ni wọ́n sọ fún wa nínú Bíbélì àkọ́sórí títà wa, àkọ́sórí kíkà wa ti tèní. Ṣẹ́yìn náà gbọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run gangan sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí kò sí ọ̀rọ̀ ohun tí ó jáde padà sí ọ̀dọ̀ òun ní òfìfo láì má ṣiṣẹ́ tó rán, dandan ni ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ. Mélòó ló fẹ́ sọ nínú ọ̀rọ̀ tí yóò máa parọ́? Ọlọ́run ni eléyìí. Ènìyàn ló lè parọ́, Ọlọ́run ò lè parọ́, kì í sì ṣe ènìyàn. Náà ti wá rí báyìí pé ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni, ìyè ni. Kí ni a wá rí lórí ìka nínú Bíbélì ìka wa tèní? A máa lọ sí Bíbélì ìka wa tèní láti inú ìwé Ọ̀run Ṣí, òun náà ni a ṣe wà, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, èyí tí wọ́n kọ́ wa dé èní. Bíbélì ìka wa tèní a máa rí kà nínú Orin Dáfídì orí 21, Orin Dáfídì, Orin Dáfídì orí 31, ẹsẹ̀ 3 títí dé 11, orí 31, ẹsẹ̀ 3 títí dé 11. Psalm 29 verse 3 to 11, Psalm 29 verse 3 to 11. Òun náà ni a ti máa máa ka Bíbélì ìka wa ti tèní. Ẹ máa bá wa ká lọ. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sán àrá, Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa ní agbára, ohùn Olúwa ní ọlá ńlá, ohùn Olúwa ní ọlá ńlá. Ohùn Olúwa ń fa igi kedari ya. Lóòótọ́, Olúwa ń fa igi kedari Lẹ́bánónì ya. Ó mú wọn fọ́ pẹ̀lú bí ọmọ màlúù. Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màlúù Lẹ́bánónì òun Síríónì bí ọmọ Àgbàrè, ọmọ àgbàrè. Lẹ́bánónì òun Síríónì bí ọmọ àgbọ̀nrẹ̀rẹ̀. Ohùn Olúwa ń ya ọ̀wọ́ iná, ohùn Olúwa mì aginjù, ohùn Olúwa mì aginjù Kédeṣi. Ohùn Olúwa ni ó mú abo àgbọ̀nrín bí, ó sì fi igbó dídí hàn, àti nínú tẹ́ḿpìlì rẹ̀ ni olúkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa jókòó lórí ìṣàn omi, nítòótọ́ Olúwa jókòó bí ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀, Olúwa yóò fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Bíbélì kíkà wa tèní, òun náà ni ẹ ti gbọ́ yìí. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lónìí ní orí ètò Ọ̀run Ṣí gẹ́gẹ́ bí ìwàásù láti ọ̀dọ̀ wọn wá? Bí ènìyàn bá sọ̀rọ̀, orin ọ̀rọ̀ tí ẹni náà sọ, yálà obìnrin tàbí ọkùnrin, òun ni yóò sọ bí ọ̀rọ̀ náà yóò ṣe ṣiṣẹ́ sí. Bí olùṣọ́ àgùntàn ìjọ rẹ̀ bá bọ́ sí orí pẹpẹ tí ó sọ pé, ẹ̀yin ará, ní ọ̀la a máa ṣe àyẹ̀wò lórí ààwẹ̀ gbígbà, tí ó sì wá sọ wípé ní ọ̀la o, gbogbo wa ni a ó péjọ sí ibi báyìí, sí inú ìjọ láti gba àdúrà. Gbogbo àwọn ọmọ ìjọ àti àwọn òṣìṣẹ́ ìjọ, àwọn náà ni wọ́n ó péjú síbẹ̀ láti gba àdúrà gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn náà ṣe sọ. Pẹ̀lúpẹ̀lú, bí ó bá wá jẹ́ ọmọ ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn òun ni ó sọ ọ̀rọ̀ eléyìí, àwọn èèyàn á ṣe kí ni? Àwọn èèyàn á fojú tẹ́ńbẹ́lú rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó mú wọn ṣeré. Báyìí tí ó wá jẹ́ pé bàbá mi tó jẹ́ pé òun ni ó ní agbára jùlọ tí ò sí agbára tí ó tó. Torí wípé òun ni ó ní agbára ju gbogbo ẹni tí ó ní agbára láyé àti lọ́run lọ. Ní ìgbà tí ó bá wá sọ̀rọ̀, gbogbo ayé á wárìrì. Léyìí tí a lè ṣàwárí eléyìí pẹ̀lú ìfìdímúlẹ̀ rẹ̀ nínú ìwé Jòẹ́lì orí 3 ẹsẹ̀ 16, nínú ìwé Jòẹ́lì orí 3 ẹsẹ̀ 16, èyí tí ó ń kà báyìí wípé, Olúwa yóò sì ké ramúramù láti Síónì wá, yóò sì fọ́ ohùn rẹ̀ jáde láti Jerúsálẹ́mù wá, àwọn ọ̀run àti ayé yóò sì mì. Ṣùgbọ́n Olúwa yóò ṣe ààbò àwọn ènìyàn rẹ̀ àti agbára àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa yóò ṣe ààbò àwọn ènìyàn rẹ̀ àti agbára àwọn ọmọ Ísírẹ́lì. Ṣé ìwọ náà jẹ́ ọmọ Ísírẹ́lì? Ṣé ìwọ náà fẹ́ jẹ́ kí Ọlọ́run jẹ́ agbára tìwọ náà bí? Ẹ tún máa wá wò ó ní ọ̀nà yìí, kò sí ìkankan nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó padà lọ bá ní òfìfo láì má ṣe iṣẹ́ tí ó rán. Bí ẹ bá wo àyíká gbogbo ayé lénìí, tí ẹ bá wá ṣe ìrántí Jẹ́nẹ́sísì orí 1, ohun tí a kọ síbẹ̀ lóríṣiríṣi nípa dídá ayé. Ẹ wá rí wípé gbogbo ohun tí ẹ rí yìí náà, ó jẹ́ ọ̀rọ̀ kan tí ẹnìkan sọ tí ó sì wá sí ìmúṣẹ. Èyí yóò wá jẹ́ kẹ́ ẹ ṣe àwárí àti mímọ̀ bí agbára Ọlọ́run bí ó ti tóbi tó. Ọ̀rọ̀ rẹ̀ ó ní agbára débi pé bí ó bá sọ ọ̀rọ̀ kan ṣoṣo báyìí, ọ̀rọ̀ náà yóò dára, yóò sì di ṣíṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Bí o bá wá ní ìdojúkọ kan tí o sì ti sa gbogbo ipá rẹ láti wá ọ̀nà àbáyọ, ohun tí o wá nílò òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Bí ó bá wá sọ pé a mú ọ lára dá, Lóòótọ́ lóòótọ́ o ti gba ìmúláradá nítòótọ́. Mo wá ṣe ìrántí ní ìgbà kan èyí tí mo lọ sí ìlú Canada. A ṣe àwárí obìnrin kan níbẹ̀ èyí tí ó ti ń ṣe onísun ẹ̀jẹ̀ fún ọjọ́ pípẹ́ sí ẹ̀yìn wá, tí a lè pè ní ọdún pípẹ́ sẹ́yìn wá. Ní ìgbà tí mo wá ń wàásù níbẹ̀, Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run sọ wípé ẹni tí ọ̀rọ̀ yìí kàn yóò yè. Wípé kí n sọ fún ẹni náà wípé ẹ̀jẹ̀ náà ó ti gbẹ o. Ìsun ẹ̀jẹ̀ náà ó ti di gbígbẹ o. Kété tí ó gbọ́ ọ̀rọ̀ yìí, ṣe ló dìde tó fò fún ayọ̀. Kété ni ó sáré lọ sí ilé ìgbọ̀nsẹ̀ láti lọ yẹ ara rẹ̀ wò. Àmọ́ bí ó ṣe di pé ó dé ibẹ̀, ó yẹ ara rẹ̀ wò tòótọ́, ó rí pé ẹ̀jẹ̀ yìí ti ṣe kí ni, ó ti dáwọ́ dúró ní èyí tó ń dà ní ara rẹ̀. Kò wá ṣe pé ẹ̀jẹ̀ yìí dáwọ́ dúró nìkan ní dáwọ́ dúró, ó wá rí pé sanitary pad èyí tí wọ́n máa ń lò sí ojú ara, òun náà ti di gbígbẹ pẹ̀lú. Mo wá dúró nínú àṣẹ Ọlọ́run Olódùmarè tí ó ga jùlọ, wípé gbogbo àwọn ìṣòro èyí tí ó ń dojúkọ, gbogbo ìpèníjà èyí tí ó ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń dojú tì ọ́, kí ó di àwátì nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Gbogbo àwọn àrùn èyí tí ó ń dúnkokò mọ́ ọ, tó ń dúnkokò mọ́ ilé ayé rẹ, ó ti di wíwòsàn lénìí lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Àmín. Gbogbo àwọn ìṣòro èyí tí ẹ̀ ń dojúkọ ní inú ẹbí yín láti ìran kan títí dé ìran kan, láti èní lọ, òpin ti dé bá lénìí ní orúkọ Jésù. Èmi wá sọ fún ọ wípé kò sí ọ̀rọ̀ kan èyí tí ó lè dojúkọ ọ̀rọ̀ Ọlọ́run èyí tí à ń sọ nípa rẹ̀ bó tilẹ̀ wù kí ó rí nínú ayé rẹ. Ibí ni a ti máa dánu dúró lórí ètò Ọ̀run Ṣí èyí tí a lo Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè láti kọ fún wa. Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó fi ọ̀rọ̀ tí wọ́n sọ múlẹ̀, òun náà ni a ti sọ, a ti kà ní èní. Èmi náà wá mọ nǹkan náà tẹ́yin náà bá fà o. Èmi ò mọ ohun tẹ́yin ń dojúkọ tí ẹ fẹ́ kí Ọlọ́run kí ó dá sí. Èmi jẹ́ kẹ́ mọ̀ pé ohun gbogbo ní ṣe ni fún Olúwa lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, ní gbogbo, àfi èyí tí ẹ bá pè sí, àbí àfi èyí tí ẹ bá tọ ẹnu rẹ̀ sí, òun náà ni ò ní jẹ́ ṣíṣe fún Ọlọ́run. Àmọ́ gbogbo nǹkan tẹ́ bá sọ fún báyìí, tẹ́ ẹ lo ọ̀rọ̀ rẹ̀ láti fi gba nídìí, òun náà ni yóò wá sí ìmúṣẹ. Ó ní ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, àmọ́ àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Kí ni àwọn aláìní ohun tí ìwọ náà ṣe tí ìwọ náà ò ní báyìí? Kí ni àwọn àìní ohun tí o ò ní tí o sì nílò lọ́wọ́ Ọlọ́run? Ìwọ fi ọ̀rọ̀ yìí gbá nídìí kó o béèrè fún ohun tí o fẹ́. Ó ní àwọn àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tí ó gbà mí gbọ́ lọ. Ṣé ìwọ náà gbàgbọ́? Ṣé o fẹ́ kó dá sí ọ̀rọ̀ ayé ẹ? Ó ṣetán láti dá sọ̀rọ̀ ayé ẹ, àfi tó bá ṣe kíni, tó bá gba ọ̀rọ̀ Ọlọ́run yìí láyè láti jẹ́ kí ó jókòó sínú ayé rẹ, láti lè jẹ́ kí ó ṣe kíni, kó kọjú ìjà sí èṣù, kí wọ́n kí ó di iná. Èyí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Ní àkótán ará, èmi ò rí nǹkan tó ń wá o. Ṣé ọmọ ló ń fẹ́ ni? Ìwọ fi ọ̀rọ̀ ìyá Sarah, ìwọ fi gbá nídìí. Ǹjẹ́ ó sọ fún Sarah, ǹjẹ́ ohun kan á wà fún mi tí ó ṣòro ṣe bí? Ìwọ fi ọ̀rọ̀ Hannah, ìwọ fi tì lẹ́yìn tí ó pa á ní ẹ̀rín, tí ó fún Sámúẹ́lì. Ní kí Ọlọ́run kó pa ọ́ náà lẹ́rìn pẹ̀lú Olúwa ohun gbogbo ń ṣe. Kò sí ohun náà tí ò ṣe é ṣe fún Ọlọ́run alààyè. Ṣé owó ló wá fẹ́ ní ni? Ṣé nǹkan náà, kí ni nǹkan náà tí o fẹ́? Ìwọ rántí Sólómọ́nù bí Ọlọ́run ṣe dá lọ́lá, òun ni ó lówó jù nínú Bíbélì tí ó sì sẹ́ni tó lówó tó. Irú ìṣòro wa ló dojúkọ, èyí tí ó dojúkọ, èyí tó rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́, tí ó ju ìṣòro Jóòbù lọ. Kò sí ìṣòro tó ju ìṣòro Jóòbù lọ ní ayé tí ó dojúkọ, tí Ọlọ́run sì ṣẹ́gun rẹ̀ fún un ní ìgbẹ̀yìngbẹ̀yìn nígbà tó mọ ọba àwọn ní ọba àwọn ọba tí ó jọ̀wọ́ gbogbo ayé rẹ̀ fún pátápátá. Ìwọ náà jọ̀wọ́ ayé rẹ̀ fún pátápátá. Ìwọ wo Jóòbù, ọmọ bíbí inú rẹ̀ kú ṣojú rẹ̀. Àmọ́ síbẹ̀ náà, ó jẹ́ kó mọ̀ pé tọlọ́run láṣẹ, Tọlọ́run lọ́ba. Mò ń bá Jóòbù sunkún, kò sígbà tí n bá pa ka ìtàn Jóòbù gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí ó nígbàgbọ́ nínú Ọlọ́run. Bí wọn bá nígbàgbọ́ nínú Ọlọ́run, gbogbo níṣe gbogbo ìjọba, gbogbo ìkólọ Jóòbù òun ni a dá padà fún nígbà tí Ọlọ́run rí pé ó borí àdánwò náà. Mo wá gbà ládùúrà pé àdánwò tí ó ju ẹ̀mí rẹ lọ kò ní wá sí ọ̀nà rẹ ní orúkọ Jésù, kí ọ̀nà àtúnṣe kí ó tó yọ. Ibí ní àti dúró ní orí ètò Ọ̀run Ṣí fún tèmi. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ní ìwòyí ọ̀la, ẹ tún pàdé wa lórí ètò Ọ̀run Ṣí. Thank you very much, everybody. Ọ̀rọ̀ Ọlọ́run ní kí ẹ mú ṣe ní kókó. Ọlọ́run ó ṣetán láti gbàdúrà yìí ní orúkọ Jésù. Bye for now. I love you all.